Tilẹ̀kùn náà, kílẹ̀ tilẹ̀kùn. Daddy, ètò ìbọn mi kí mo pè é pè é pè tó gbé kọ́ kí ló jẹ́ wá ṣe gan-an wa? Mo wá tọ́ olè tó lè tí géètì rẹ̀.
Ìlú ẹ bẹ́ẹ̀ mi ti ejò ó ti ń bọ̀. Daddy, ejò, daddy, ejò ejò ti.
Èmi àtàwọn lélúbe à ń bọ̀ ní on the 3rd of next month, aago 12 ọ̀sán, 12 p.m. Ẹ máa retí mi.
Ẹ bàdá dé ilé lórúkọ jẹ́ mẹ́ta.
Ẹ jọ, ṣé àwọn ẹ̀mẹ́mọ̀ máa ń keep to time?
Gidi.
Bí wọ́n ti wá wá tẹ̀ lóde ọjà Ogun wọlé.
Ogun ti ṣe. Ogun ti ṣe, mo ti gbà. Mo ti ṣe lóòótọ́. Fún Jésù. Ah, aago yẹn kọjá. I thank you, Lord. I thank you, Lord. I thank you. Ah, èmi nìkan ló kù nílé. Èmi nìkan ló kù nílé.
Irọ́ ni, irọ́ ni, alálẹ̀ ló bẹ̀ mí.
Daddy, ṣé kò sí?
Ẹ̀yin lẹ́tọ́ máa bá wọn settle ẹ̀ every time. Now, what is money? Money is a legal tender.
Yes.
Money is a substance of things hoped for, the evidence of things not seen. Ah, faith, mo ti gbé lura. Now, MMM. What is MMM? MMM is money making machine, not marriage making machine.
Okay.
Now, what is machine? Machine is a bike. A bike. What is a bike? A bike. Ṣẹ́rí, awakọ̀ tó máa wakọ̀ marriage, ó ṣe wà, ó wà important gan. A ṣáà máa pray. Ẹ jọ̀ọ́ ma, sorry ma, 59. Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ sáré ìzàrà mi, mo ti wà press. Sorry. All right, sir. Yay, ó ti ń dán mi látàárọ̀. Ọlọ́run àṣàánú mi o, woman yìí pàtó jẹ́ wọ́n wá kówó jáde àti make point wa tán, o ti ń kawó five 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 five. Ẹ owó tó ń kà mẹ́yẹn ká tó máa wà nù báàgì ẹ̀, ṣé torí pé kí n kàn sọ pé kí n bọ̀ advice ọmọ ẹ̀, ṣé wàá fẹ́ kówó yìí fún mi ni àbùkọ́ nǹkan lójú mi? Àjíǹde àti ìyè kọ́ mi mọ̀ ṣe o. Kí ló ń rúgbó? Kí ni yẹn? Kí ló ń rúgbó?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi àtàtà, ẹ́ ó wá ń yọjú wọ̀ mí ibi tí mo ti ń yàgbẹ́ àbí? Ó ti rí something mi. Ó kúrò jọ, ó rí something mi. Ó mọ̀ pé ẹni tí ò rí mi kò rí nǹkan kan o. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ó ti rí something mi, èmi náà máa rí something ẹ̀. Ibo nílé rẹ? Ibo nílé rẹ o? Bàbá mi funfun, àjọ máa débẹ̀ ní o. Bàbá mi funfun, wò dúró dé mi, mò ń bọ̀, jẹ́ kí n tilẹ̀kùn kí n mú kọ́kọ́rọ́.
Jésù, Jésù, àjíǹde àti Jésù, àjíǹde àti Ọmọdé lógún.
Ṣé o ti sà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wèrè ń lé mi.
Wèrè kẹ̀, pardon me.
Pàdé mi lẹ́tà ní wèrè ń lé mi.
Wèrè, wèrè, wèrè dà, yéé, yéé, yéé.
Ọ̀rẹ́ mi dúró dè mí. Ọ̀rẹ́ mi dúró dè mí. Is this currency or Taye currency? Nice one. Èló náà ta pure water? ₦10. Just ₦10. Ah, this one is too much. Then tọ́jú ẹ̀sìn báńkì. Wọ́n wà ń bí. Màá gba 490 bọ̀ màá kó sí bíbá. Ọ̀rẹ́ mi! Ọ̀rẹ́ mi!
Mọ́mí, wèrè, wèrè, wèrè. Mọ́mí, wèrè, wèrè, ó lé mi wèrè.
Wèrè gidi ni. Ẹ̀yin náà sáré náà. Àmọ́ ẹ̀yin náà sáré ní kí n dúró dé ìyá ní wèrè.
Wèrè, wèrè, daddy, ẹ dúró dè.
Ẹ máa bọ̀, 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 ẹ bọ́ síbi, ẹ bọ́ síbi. Sorry o, sorry o, sorry, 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 sorry. Mi mọ̀ pé wẹ́lẹ̀ tí ẹ wà ń bí. Ẹ mo ló gbàdé bí.
Bẹ́ẹ̀ ilẹ̀ níbí safe
Ibi náà ó safe tẹ́lẹ̀. Kí ló ń ṣe àwọn wèrè bẹ́ẹ̀? Kí ló wá débi kí ìrèké yìí báyìí? Ẹ Jésù, Jésù, Jésù.
Wèrè o, wèrè, wèrè, ah, ah, wèrè, ah, where's mommy? Ah, oh God. Where's mom not picking her call? Where's mommy now? Oh, she's not picking her call. Ah, who can I call? Let me call Sheyi. Yeah, hello, Sheyi, what's up? I'm fine, I'm fine, I'm fine. I came to one church with Mom. See, she brought me to see one prophet, and one wèrè is pushing me. I had to hide. What's up? Where are you? Okay.
Daddy, báwo lọ́rọ̀ tá a jọ ń sọ bọ̀ yìí náà sà?
Sọ̀rọ̀ wèrè tó ń léwa yìí.
Rárá sà, ọ̀rọ̀ ọmọ mi.
Ọ̀rọ̀ ọmọ yín lẹ́ ń sọ time yìí, wèrè ń léwa tó sọ̀rọ̀ ọmọ màmá Adédọ̀kun.
Ó ká mi lára ní sà.
Ó ká yín lára. Ṣé máa gbọ́ tèmi? Ṣé máa gbọ́ tèmi? Ṣé rí, as much as you want comfort for your daughter, it must not be at the expense of her happiness, because her happiness also matters so much. You are saying that you want her to marry the billionaire you met like 3 years ago. Now òun sọ pé òun ti ní ẹnìkan nínú ayé ẹ̀ tó yẹ pé òun find happiness with that man. Abiyamọ níyìn, mo mọ̀, mo gbà pé ẹ fẹ́ kọ́ ọmọ yín, ẹ fẹ́ kó wà happy, kó jẹ́ wà comfortable ló jẹ́ kẹ́ ẹ máa ṣe gbogbo eléyìí. But ma, bá tẹ̀ ń sọ yìí, it is possible that the man might want to say yes to you or to your request because of the regard and respect he has for you. But tẹ́ ẹ bá sí bẹ́ẹ̀ kọ́, tẹ́ ẹ bá sí bẹ́ẹ̀ kọ́, ẹ ò bí ẹ máa kó bìtì fọmọ yín. Ẹ gbọ́ mi mà, téèyàn bá ń ṣiṣẹ́ tí ó bá wà happy pẹ̀lú iṣẹ́ tó ṣe yẹn, no matter the pay, kò lè find fulfilment nínú iṣẹ́ yẹn. Ṣé ẹ gbọ́ mi mà? So the same thing with marriage. Bí ọmọ yín tí ó bá find fulfilment pẹ̀lú tí ó bá find happiness pẹ̀lú man tẹ́ni kó fẹ́ yìí, ó lè ó pọ̀ tó pé kó máa fulfilled. Ẹ̀yin jẹ̀rẹ̀, ọ̀dọ̀ yín ló máa padà wá sí. Your daughter has come out straight and told us that she does not have any feeling whatsoever for this man, but we are not sure if this man loves your daughter as much as you feel or think he should love her. Ẹ kí ni ilé ó le jù bẹ́ẹ̀ lọ? Yàrá ìdòkun ẹ̀ tún ń jókòó ni.
Daddy, ọ̀rọ̀ yín wọ̀ mí lára. But ọmọ yìí, mi fẹ́ kó jẹ́ ìyà bíi tèmi ni sà. Ẹ mọ̀ pé mi jẹ́ ìyà gan, mi fẹ́ kó náà jẹ́ ìyà ni sà.
Yes, ọ̀rọ̀ yín yé mi dáadáa. But now listen ma, Sherry, your past experience should not be a yardstick to determine the future of your daughter. Wípé ó ṣẹlẹ̀ sí yín yẹn kò mí ìpó máa padà ṣẹlẹ̀ sí ọmọ yín, kò mí. And above all, ah, abiyamọ nìyí now, you have to stand in the gap. Ó yẹ kí n máa gbàdúrà fún àwọn ọmọ yín torí ìgbéyàwó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ẹ gbàdúrà, prayer does wonders. James 5:16, àdúrà olódodo ó ń ṣe iṣẹ́ agbára. Jẹ́ gbọ́ mi mà, if any of your sons or any of your daughters miss it in marriage, there is tendency wípé they must have missed it in 95% of their destiny. Wọ́n á máa lé wọn níbà. When it comes to the point of decision making, the closest person to you must be that fellow that is in right standing with God and even with your destiny.
Oh, yes.
Once you miss it, oh God, ó lè fà kó má tóra wọn mọ́, wà á kọ́ máa lé ní, wà á máa lé ṣá.
Olúwa.
Ibẹ̀ ni wàhálà ti máa ń jẹlẹ̀, ibẹ̀ ni ogun ti máa ń bẹ́lẹ̀. Ó yẹ kẹ́ ẹ máa gbàdúrà lọ́sàn-án lóru. My daughter, my son must not miss it in marriage. What movement? Ẹni sọ̀rọ̀. Wèrè yẹn ni ẹsẹ̀ wèrè, ẹsẹ̀ wèrè. Kí ló ń ṣe wèrè? Kí ló ń mú wèrè ìgbà? Kí ló tó fi ń lé mi? Ah, ẹ wo màmá, ẹ jẹ́ pariwo, Ọlọ́run ìpè mi, ya wèrè ń wèrè, àdúrà dà orúkọ.
Wèrè ní already sà.
Oh sorry, o ti confuse. Kí ló ń ṣe wèrè báyìí? Ẹ bẹ jẹ́ sọ, Olúwa sọ da síwín, sọ wèrè da síwín pẹ̀lú ìbínú. Ẹ bá sọ da.
Ìkọ̀ọ̀kan náà ni méjèèjì, àti wèrè àtàsínwín.
Mo sọ náà, kí ló tún le jù? Ló tún le jù? Kí ló tún le jù?
Bóyá tó bá ń bugi jẹ sà.
Ok, ẹ pariwo, Ọlọ́run àwọn áńgẹ́lì, ẹ kó igi síwájú wèrè kó bẹ̀rẹ̀ sí ní bugi. Àdúrà dà. Máa bù jẹ, máa bù ìta tẹ sọdún. Ẹjọ ẹjọ wá owó ẹ̀kan ẹ̀dá.
Ó ti dànù lọ́wọ́ mi.
Ẹ ṣe dànù sẹ́yìn wèrè ńlé ni.
Àwùjọ ń lé wa ní sà.
Ẹ sọ pé sẹ́yìn Ọ ẹ sọ pé jàre tí ẹ ti owó ni kí wá lè rè mí, kí lè rè mí gan.
Wèrè lé yín bọ̀, ó lè bá mi bẹ̀.
Ah, ṣe rí wèrè tó ń lé wa ni? Sẹ́yìn rí tó fi ń lé wa ni.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, dúró dè mí, dúró dè mí.